Once again, Koiki Media bring the work closer to your doorstep. Ẹ ó máa yà yín lẹ́nu pé we still came back live. Ó lè jẹ́ pé òjò pa fóònù wa. We needed to go and dry our phone. Inú omi gbóná la ti ń bọ̀ báyìí. Ẹ pé síbẹ̀ náà, ó sì blur somehow, but ẹ máa bá a manage quality ẹ̀ ní. Òjò pa gan, a ní láti lọ heat ẹ̀, ó yẹ yín. But just like we sterilize this thing, ẹ má bínú. Ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i. Kámẹ́rà yẹn ti wà affected though, but we have no choice than to bring it back live to you.
Mo lè bá lákà pé ní kí tí mo bá wà, mo lè fọwọ́ sọ̀rọ̀ pé Odùduwà àṣà ni mí. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èrè wájọ wá lójú lápapọ̀ dádúró Yorùbá nation must stand. Mo ní bàbá ṣe pé báyìí, a máa pè ó dájú. Akọ àmọ́tòkùn bọ̀ tí ò lọ́mọ rí nínú. Kò yàtọ̀ sí bóyá ilẹ̀ bá mú dé láláwọ̀ dúdú. Láṣẹ ní àpárapọ̀ kí Yorùbá dá dúró. Bàbá fi kókónú tasọ̀kan ó dájú. Àjòjì máa mú nílé kó Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èrè wájọ wá lójú. Lápapọ̀ dá dúró Yorùbá nation must stand.
Sunday Igboho, Igboho ṣàwọ́ bàbá Dámì, ẹ̀pọ̀n ọkọ̀ Fúlàní, Ṣọ̀pọ̀nná Oòduà.
A wà níjẹ̀bú Òde, òjò ń pa wá, àṣà.
Bẹ́ẹ̀ni.
Orí pé kí wọ́n fẹ́ padà Yorùbá. Àfẹ́kẹ́ ìjọba tó pa wá. Àwọn kan wà lùgbọ́, wọ́n fẹ́ pa wá, òjò ń pa wá mọ́bẹ̀. Àwọn fẹ́ máa sá. Àwọn gbọ́dọ̀ sá. Àwọn àwọn wà ní ìjọba Òde. Lágbára bá máa padà Yorùbá.
Àmì ọ̀rẹ́ ti gbọ́ látẹnu màmá wa. Eléyìí ti ṣàkó. This one don shark. Ordinary biggie, ordinary biggie, you cannot stand. Ordinary biggie, you cannot stand.
Bígì ni o.
Tẹ́ bá mu ṣìnáàpù lẹ wa ńkọ́?
Bígì ló ṣe lé o.
Tẹ́ bá mu ẹmu ògùrọ̀ lẹ Yorùbá ńkọ́? No going back. It's not negotiable. Ọlọ́ọ̀.
Yí ẹ̀yìn náà ni.
Ọlọ́ọ̀.
Ọdún iná ni.
Kò lè.
Ọdún 8 ni o.
Ẹ ṣé gan ni.
Má dìbò. Má dìbò.
Má dìbò gba kóńgò ráìsì kan.
Má dìbò.
Kóńgò ráìsì kan tí ò tiẹ̀ lè yó wọn.
Mò ń ké sansan.
Má lọ dìbò.
Orí yìí mo ṣe wá bíbá yẹn, má dìbò.
Kò yí sí kí wà ní òjò.
Ó pa wá, ó tún gbẹ wá o.
Ah. Quality kìíní ti lọlẹ̀ gan, mi ní choice. I need to go.
Resolution àbí?
Resolution ẹ̀ ti lọlẹ̀ gan. Tó òjò ti pa kámẹ́rà yẹn ló ti wọnú ẹ̀. Sorry. Ẹ máa bá wa manage ẹ̀ ní ẹjọ́. At least just to make you guys know what is happening.
What's up, man? Hello, man. How you doing, man? Are you from Yoruba? You support Yoruba nation?
Ó wò ó pé ìyá ń jẹ ọkùnrin yìí o.
Ó ní à ń jẹ ọ̀tọ̀ tí mò ń ṣe nítorí tiẹ̀ náà ni.
Ikú ẹ̀ ló ń kú lọ.
Kíkú rẹ̀ ló kú lọ o.
Yà ẹ ṣe ìmọ́lẹ̀ Ọ̀rúnmìlà mímọ́ Moses Ọlásọpé, ẹ ṣé gan. Thank you very much. Sodiq Adékúnlé, ẹ ṣé, ẹ bá a share broadcast. Mo need nǹkan tó dry. I need something dry tí mo lè fi clean omi ti wọnú ẹ̀. Mi ì fẹ́ gin dry. Mi ì fẹ́ dry gin. Yorùbá nation is not negotiable. Ẹ jẹ́ kó mọ̀. Torí tí yín la ṣe wá o. Torí tí yín la ṣe wá o. Yorùbá nation is not negotiable.
Ẹ má dìbò mọ́. Ẹ má gba rice derica kan. Ẹ̀yin náà wo bójú ọ̀nà ṣe rí. Tí ó bá ṣe pọ́nrin tí yín kò pé, ẹ wo bójú ọ̀nà ṣe rí sí ọ. Àwọn tẹ́ máa dìbò fún ní o. Àwọn tẹ́ máa dìbò fún ní o. Wọ́n fojú ọ̀nà yẹn lẹ̀ sọ́dà tó bá ti di bí election bá ti ń súnmọ́, wọ́n á gbé tractor wá. Ẹ òun ló fi máa ṣe campaign sí road. Ẹ wò ó. Àbáyé wọ́n ní abáwọn fídíò ẹ̀ ṣe rí tọ́jú ọ̀bà tí yìí òun ní sí it. Ẹ wojú ọ̀nà, ẹ wojú ọ̀nà. No, ẹ wò ó, ẹ wò ó, ẹ̀yin náà ẹ wò ó, torí yóò bá tiẹ̀ pé ẹ wò ó. Tó bá yá, wọ́n máa gbé tractor wá, wọ́n láfẹ́ bá yín dualize ẹ̀. Ṣe rí, ṣe rojú ọ̀nà? Ẹ ti ẹ share broadcast, share this broadcast.
Ẹ wojú ọ̀nà, ẹ wojú ọ̀nà lókè.
Ẹ wò ó náà, ẹ wò ó sí, ẹ wò ó.
Ẹ wá ní àdìbò, bó wù yín àdìbò.
Ẹ̀yin náà lẹ tún máa dìbò, ẹ máa dìbò àbí? Ó ti dáa. Ọwọ́ ò tí ì bà wọ́n, tọwọ́ bá bà wọ́n dáadáa, kò sí bẹ́ẹ̀ tẹ́ni padà máa lọ kọ ojú omi ń bì báyìí. Ṣé rí, ẹ já sòtọ́ ọ̀rọ̀ o. Let us be sincere with ourselves. Ẹ sì padà máa lọ kọjú omi ń bì báyìí. Wọ́n máa commission ẹ̀ tó bá di next week Friday. Á wàá commission ojú ọ̀nà ìfún yín. A máa wá commission ojú ọ̀nà ìfún yín. Tó bá yá, ẹ máa ẹ wò ó, ẹ máa máa lo boat lórí bíbà yìí.
Àfẹ́ wọn Nàìjíríà mọ́.
Ṣe rí?
Gbogbo ará Ìjẹ̀bú.
Ẹ̀yin ará Ìjẹ̀bú wẹ̀.
Ẹ má jẹ́ kó tàn yín jẹ mọ́.
Mẹ́mọ́ tẹ̀yìn jẹ mọ́.
Ẹ má jẹ́ kó tàn yín jẹ mọ́. Yorùbá nation, no going back. Gbogbo eléyìí ṣe ti rí. Ṣe ti rí bó ṣe rí.
Ṣe rí?
Caterpillar wálé ní báyìí sí. Lẹ́yìn election, á di abandon project. Wọn ò ní ṣe.
Yorùbá nation, Yorùbá fẹ́ dá dúró.
Yorùbá fẹ́ dá dúró.
Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé.
A ṣe pọ̀ pẹ̀lú Nàìjíríà mọ́.
Yorùbá ti expire.
Nàìjíríà ti expire which
Àbí ẹ sorry, Nàìjíríà ti expire láti.
Yorùbá ti wà tipẹ́tipẹ́.
A ṣe pọ̀ mọ́. Ẹ wo bí ẹ wo àdánwò tó dá wá sí.
Nàìjíríà ti expire.
Nàìjíríà ti expire.
Ah,
Ṣé Nàìjíríà ti expire ní láti 2014?
Go fight for your Biafra.
Your Biafra people dey fight, they dey watch you. Your Biafra people, they dey fight, they dey do all their strength fight. Ṣẹ́rí, tó bá yá, ẹ máa nagode yóò going back. All Biafra, all Nnamdi Kanu. Tó bá yá, na go dey use a boat for here. All Nnamdi Kanu.
Ìbò ọjọ́ kan, ìbò ọjọ́ kan, ìyà ọdún 8 ni.
Bẹ́ẹ̀ni.
Àṣemọ́.
Bẹ́ẹ̀ni, tó bá yá, a máa lọ ọkọ̀ ojú omi ń bì báyìí. Jerry, òun nìyẹn o. Ẹ sọ fún wọn o. Bẹ́ẹ̀ni, ẹ ṣé, Mrs Comfort. Ọmọlúàbí ni wá. We are ọmọlúàbí. We are the good people of Yoruba nation, the good youth of Yoruba nation. Ẹ ṣé jàre, Mr. Shitu. Ah, ẹ ṣé gan ni tẹ́ ń bá wa ká lọ. Òótọ́ ọ̀rọ̀ la sọ fún wọn bẹ́ẹ̀. Tó bá yá, wàá máa lọ kọjú omi. Nígbà tó wá abandon irú nǹkan báyẹn, ẹ́ ti zú ẹ̀. Àwa ti sọ tiwọn, a ti sọ tiwa fún wọn. Níta wá ṣe ń bí a ti sọ fún wọn. We have educated them, we have enlightened them, we have given them the enough awareness they need. Tó bá wù wọ́n kọ́kọ́ tí ikú sí. Ẹ ṣé gan ni. Thanks for joining live. Yorùbá nation, no going back. Ẹ má tẹ̀lé lóṣèlú mọ́. Àwọn ọlọ́ba yẹn jẹ́ di level yìí kẹ́rí. Bẹ́ẹ̀ ni, Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá.
Bákò bá mi hàn lè ṣe bóyá ká padà sílé. Ẹ jáwọ́ lápọ̀ tí ó yan. Ṣẹ́rí, mọ́mì mi, wọ́n jáde síta. Mo ti wọ́ọ̀tì wọn tó ti rìn látàárọ̀. Ìwọ tó jẹ́ tó pera lọ́mọ àlè Yorùbá tó ń tẹ̀lé olóṣèlú káàkiri. Odidi ìyá kan. Ṣẹ́rí, ṣẹ́rí, ìyá ló jáde yìí o.
Àwọn ìdàbà yìí.
Ìyá ló jáde.
Àdìbò mọ́.
Ìwọ tó wá jẹ́ youth tó jẹ́ kí wọ́n máa lò ẹ́ nílò, tí wọ́n lò ẹ́ nílòkulò. They are using you anyhow. They are using you anyhow. Wọ́n lò ẹ́ lòkulò. Wàá jókòó sínú ilé, wàá máa wo BB Naija. Wàá máa wo BB Naija nínú ilé. Some people are fighting for your right and you are indoor watching BB Nigeria. Yorùbá nation is not negotiable. No going back. Ẹ bá a share broadcast yìí.
Kóńgò ráìsì kọ́kọ́ fi jẹ̀yà ọdún 8.
Yeah.